Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ni mo.
Àǹtí, mo fi Jésù bì ọ́, wo bí ẹni tó bá wà ń lu òyìnbó tó bá send ₦5,000 sí ọ, mo fi Jésù bì ọ́. Ṣọ́bìnrin yẹn ń gbọ́ mi báyìí? Ẹni tó wà ń lu òyìnbó níbi tẹ́mi wáyìí.
Tèmi ẹ wá lọ ń dán rí, ìgbà yẹn wá dán rí kọ́.
This is for my brother and to all his fans. My brother Oladibs, I'm deeply sorry. Ẹ jọ̀ọ́, ẹ má.
Everyone just dey talk their own. People like to talk a lot, like.
Tó bá make it by real, you go still dey remake am, remake am, remake am.
I spoke to Wunmi, and Wunmi said then that, "Sis, as I'm speaking to you, nobody has come to me or contacted me on my."
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ ti rí bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Ta ni agbẹnusọ fún ìyàwó Mohbad, Cynthia Ọmọ́wùnmí? Agbẹnusọ ẹ̀ lẹ́màmọ̀ lẹ́ni gẹ́gẹ́ bí a ti ṣe kọ́kọ́ mú wá sí iwájú yín. Kì í ṣe mi mo sọ pé agbẹnusọ ni o, ṣùgbọ́n ohun tá a fi wéra wọn ló ṣe bẹ́ẹ̀ ló fi hàn wípé ó dà ń pẹ́ nìyí gangan orúkọ tí wọ́n ń pè gẹ́gẹ́ bí agbẹnusọ òun gangan ló jẹ́ fúnra lára. Bákan náà, ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ wípé ilé ìjọsìn kan tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa, wọ́n fi ìwé pé Pasuma ọmọ Ọlálọ́mí Àbíbò Kìkì Ọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, wọ́n fi ìwé pè síbi praise night, Ankara/praise night. Ọ̀rọ̀ yìí ó ti da yánpọnyánrin, ó ti dá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti fariwo. Kí làwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gan sọ nípa ayẹyẹ yìí, nípa praise night yìí, nípa ilé ìjọsìn yẹn gangan? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́ni. Àwọn ilé ìjọsìn náà tí wọ́n ti kún o, wọ́n wá gbé ìgbésẹ̀ kan. Irúfẹ́ ìgbésẹ̀ wo ló gbé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́ni. Bákan náà, ìwọ tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá rí èèyàn tó wà ní òkè òkun tó fi ₦5,000 tó fi ránṣẹ́ sí ẹ, máa dúpẹ́ o. Kódà wọnú ilé àdúrà lọ fún, kó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ní mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo yín tẹ̀ ń bẹ ní ilẹ̀ òkèrè, òkè òkun, ṣé lótìtọ́ ni àti lódodo tẹ́ bá láǹfààní láti fún wa ní 5,000, wọ́n ní ká máa gbàdúrà fún yín o. Gbogbo ẹ̀ ó dá lórí ètò tá a fẹ́ ṣe lónìí, ìyẹn tá a pè ní Lágbo Òṣèré. Ẹ wò, ẹ kú dédé àsìkò lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Àtútù dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò náà láti máa fún yín ní àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ayé àwọn gbajúgbajà òṣèré lọ́kùnrin, òṣèré lóbìnrin àti gbajúgbajà ènìyàn tó ń jẹ́ gbajúmọ̀ láwùjọ, gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀ nípa ìgbésí ayé wọn. Bákan náà, gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́, ẹ ṣé, àdúpẹ́ o, àmọ̀rírì rẹ̀. Ọpọlọ yín ò ní jọba láṣẹ ọba mi aláwòrán bí. Kí n tó gbàgbé, ẹ jẹ́ kí n kí yín fún ti oṣù tuntun tá a ṣe wọ̀nyé. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún yìí láparí ẹ̀ láyọ̀ àti àlàáfíà nínú ọdún tuntun tá a wọ̀, nínú oṣù tuntun tá a wọ̀ yìí, àní kábàámọ̀ oṣù tuntun yìí. Ọdún Kérésìmesì, ọdún ńlá, ọdún tuntun tá àwọn ò níwájú wa yìí, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì lọ́jọ́ tí ọdún náà bá dé láyọ̀ àti àlàáfíà. Ọdún 2024 àjọmọ̀débẹ̀ ni. Ẹ wò, ẹ jẹ́ ká lọ síwájú. Ẹni iwájú ni wá, Iwájú iwájú lọ̀pẹ́ ibi tiwa yóò máa rí sí. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ tírélà bí ẹni wọkọ̀ tó ọkọ̀ ètò tó mọ́gbọ́n lórí ni o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ètò tòní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́nìí, wọ́n ní tó bá lọ fake àti make ẹ̀, ẹ̀ ò ní remake ẹ̀. Ta ló sọ eléyìí? Tó bá fake ẹ̀ láti di ńlá, tó bá tún lọ make ẹ̀, ó tún ẹ wò màá yànnà náà fún yín dáadáa lẹ́nìí. Gbajúgbajà olórin tàkasúfèé kan ló sọ bẹ́ẹ̀ tí àwọn èèyàn fojú sí lára pé ah, ṣerúfẹ́ nìyí ṣó lè sọ orú gbólóhùn yìí? Ó sọ ó, ó dẹ̀ ní ìtumọ̀ sáwọn èèyàn kan. Ẹ jẹ́ ká lọ síbi tí à ń lọ lénìí, ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ lénìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi Yorùbá bọ̀ níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ gbajúgbajà òṣèré, gbajúgbajà olórin tàkásùfè, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba Mohbad. Ẹ fẹ́ gbọ́ bó ṣe ń lọ, àtẹ̀tí ṣèlérí fún yín lórí ọ̀rọ̀ yìí pé bó bá ṣe ń lọ làwa náà á máa fi tó yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. A sọ fún yín lọ́sẹ̀ tó kọjá wípé Naira Marley àti Sam Larry wọ́n jáde fún ìgbà àkọ́kọ́. Àmúwá sójú amóhùnmáwòrán yín, ẹ̀yin náà dẹ̀ fi ojú ṣe kíni, ẹ fi ṣe ẹlẹ́rìí bí wọ́n ṣe ń rìn rìn fanda káàkiri orí òkè pẹ̀. Ẹ̀tì gbogbo àtẹ̀jíṣẹ́ fi ránṣẹ́ la rí ẹni pé ìlú tí ẹ ṣe àdúpẹ́ fún àtẹ̀jíṣẹ́ yẹn. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ jẹ́ rántí arábìnrin kan nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí délẹ̀, ó ń léwájú ń pé ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo ni àwọn fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn méjì ní, ṣùgbọ́n èèyàn kan ni àwọn èèyàn ń fojú sí lára dáadáa. Ẹni àkọ́kọ́ Ìyábọ̀ Òjó, ẹni kejì òun ni Tonto Dikeh. Ẹ mọ̀ dá gbajúmọ̀ ènìyàn náà lòun náà. Ẹ rántí pé Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh yìí ni wọ́n lọ ṣe shopping pósí fún Mohbad níbi tí wọ́n ti bá aláàánú kan pàdé tó fún wọn ní pósí ọ̀fẹ́, àwọn agbókòó ọ̀fẹ́, àwọn ohun tó yẹ kó fi ṣe ayẹyẹ ìsìnkú Mohbad fún ìgbà kejì, ó fún wọn lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ló fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lẹ́yìn ikú Mohbad. Ẹ mọ̀ pé bàbá ẹ̀ ti sọ wípé wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA ní ilé ìwòsàn méjì, ó gbọ́dọ̀ ṣe ojú òun. Bákan náà ni Wùmí sọ di mímọ̀ wípé ẹni tó bá fẹ́ jẹ́ kí òun ṣe àyẹ̀wò DNA fún ọmọ rẹ̀, ìyẹn Liam, kókó wá. Ẹ dẹ̀ má gbàgbé pé Ìyábọ̀ Òjó náà wọ́n fi ẹ̀sùn kàn wípé kí ló dé tó ṣe jẹ́ kí arábìnrin yìí kó sọ̀rọ̀ fúnra lára rẹ̀, ó ṣe jẹ́wọ́ ló ń gbẹnusọ fún. Àmúyẹn náà wá sí etí ìgbọ̀nyín. Bí ọ̀rọ̀ ṣe ń lọ nílé ẹjọ́, àmúyẹn náà wá sí etí ìgbọ̀nyín. Nítorí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, a fẹ́ jẹ́ kí etí yín di sí, a fẹ́ jẹ́ kí àwọn kankan kó sọnù nípa bí ọ̀rọ̀ náà ṣe lọ. Torí ìdí náà la ṣe tún wá fún yín lẹ́ni lákọ̀tún ibi tí ọ̀rọ̀ náà dé dúró. Tonto Dikeh tá wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó mà ṣe bẹ́ẹ̀, ó fi ẹ̀sùn kan bàbá olórin tàkásùfè Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Bàbá Mohbad, Joseph Alọ́ba, wọ́n fi ẹ̀sùn kàn án. Ẹ̀sùn wọn ni wọ́n fi kàn án? Ẹ̀sùn yìí ni pé ẹ máa rántí wípé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń lọ sí ilé ẹjọ́ tí wọ́n ń bọ̀, tí wọ́n fọ̀rọ̀ wá gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn lẹ́nu, tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu pé ọ̀rọ̀ yìí kún ẹ̀ máa bọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ọjọ́ 6 oṣù 12 oṣù tá a wọ̀ yìí ní ilé ẹjọ́ coroner míì tún máa wáyé. Ẹ sì ti mọ̀ wípé àwa náà a bá wọn débẹ̀, a bá wọn mójútó, á tún mú wá fún yín bí ọ̀rọ̀ náà bá ṣe lọ. Lórí ọ̀rọ̀ tí wọ́n ẹ̀sùn tí wọ́n fi kan bàbá Mohbad Tonto Dikeh, ẹ mọ̀ pé wọ́n ti fi ẹ̀sùn kan Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó ń gbé sára, ó fi ń ṣoṣo, ó fi ń para, ó ń dá àwọn èèyàn lóhùn. Ibẹ̀ náà, ibi tó ti ń dá àwọn èèyàn lóhùn ló fa ọ̀rọ̀ aáwọ̀ láàrin òun àti òṣèré tíátà ẹnì kejì rẹ̀, ìyẹn Lizzy Anjorin. Ẹ rántí bí wọ́n ṣe jọ ń fà á láàrin ara wọn. Ọ̀rọ̀ náà, mo láyọ̀ láti sọ fún yín pé ọ̀rọ̀ náà wọ́n ti jọ fà á débi tó lápẹẹrẹ báyìí o. Ìyábọ̀ Òjó ó ti fi ìwé pé Lizzy Anjorin, ó ti fi pè lọ sí ilé ẹjọ́ o, ipò ti dárúkọ òun. Ẹ má rántí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, dárúkọ mi, dárúkọ mi, dárúkọ mi ẹ, ṣùgbọ́n Lizzy Anjorin kò dárúkọ rẹ̀ tààràrà.
Ó ń sọ wípé Ṣẹ̀pẹ̀tẹ́rì, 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 ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tí wọ́n ń bá ọ̀rọ̀ yìí lọ, wọ́n ti mọ ẹni tó ń bá wí. Ìyábọ̀ Òjó ò wá ní sùúrù mọ́. Òun ti wò lójú wòye tiẹ̀ wípé arábìnrin yìí ó ti dárúkọ òun, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédó yìí, wọ́n ti kọ̀wé ẹ̀sùn. Ìwé náà lẹ́rìn yìí tí wọ́n ti fi pe Lizzy Anjorin lẹ́jọ́ wípé ẹ o ti ṣe bẹ́ẹ̀, o ti tàpá sí ọ̀rọ̀ kan tó wọ́n ń pè ní defamation of character, o ti tàpá sí òfin yìí. Torí náà àwa náà a ti ṣetán. Ìyábọ̀ Òjó ó ti fi ìwé pe Lizzy Anjorin o. Níbi tí ọ̀rọ̀ náà dé dúró lórí ọ̀rọ̀ àwọn méjèèjì nìyẹn o. Àwọn ìwé tó fi pè é lẹ́jọ́ òun ni wọ́n fi hàn yín lójú amóhùnmáwòrán yìí yẹn tẹ́ ẹ̀ rí, kó má dàbí pé àfún yín gẹ́gẹ́ bí ó ti ṣe lọ. Lórí ìyẹn, mo sọ fún yín pé Tonto Dikeh fẹ̀sùn kankan Joseph Alọ́ba tí ń ṣe bàbá Mohbad. Ẹ̀sùn wo ló fi kàn án? Ó ní ìjẹ́jẹ́ mọ̀ wípé bàbá Mohbad ó ti ń ṣáàjì àwọn èèyàn láti ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn. Bí mo ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára àti wípé àwọn èèyàn ń tẹ̀lé wa lórí ètò yìí, ó kù díẹ̀ kí n bọ́ sórí afẹ́fẹ́ ní ọ̀kan lára àwọn olólùfẹ́ wa tèmi náà tí mo ṣe kíni tí mo gbá tí wọ́n dáadáa, ọba fi ránṣẹ́ sí mi pé ṣé mo ti rí eléyìí. Mo tẹ̀ ti fi ṣáájú, ṣùgbọ́n mo kọ́kọ́ wò pé ìròyìn yìí, ṣé ó jẹ́ ìròyìn ojúlówó? Torí iṣẹ́ tá a gbà ní wípé ká ṣe ìwádìí dáadáa nípa gbogbo àwọn ìròyìn tí a bá ń rí ká tó mú wá sí ojú àmóhùnmáwòrán àbí ká tó gbé sórí afẹ́fẹ́. Èmi náà ṣe ìwádìí, mo wá rí i pé lótìtọ́ àti lódodo ní Tonto Dikeh yìí ó fi ẹ̀sùn kan bàbá Mohbad. Òun ló fi hàn yín tẹ́ rí, wọ́n á tún fi hàn yín lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ yìí wípé Tonto Dikeh fẹ̀sùn kan bàbá Mohbad pé ó ń gba 10K, ìyẹn ₦10,000, sí 15K, ìyẹn ₦15,000, tó kó tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àbí gbajúgbajà àwọn èèyàn kan. Ẹ wá gbọ́, bàbá Mohbad ní irọ́ ńlá ni. Wọ́n tún kọ́ léde òyìnbó, kì í ṣe àwọn yẹn nìkan ni wọ́n gbé o, wọ́n tún kọ́ léde òyìnbó tí wọ́n bá láǹfààní láti fi hàn yín, ẹ̀ tún máa rí gẹ́gẹ́ bí wọ́n ní Tonto Dikeh accuses Mohbad's father of charging money for interview about son death. Òun rèé, ṣe rí báyìí. Gbogbo ọ̀rọ̀ yìí, àwa ń wò wípé ṣọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Inú mi dùn nípa ti àkọlé Yorùbá tí ẹ kọ́kọ́ wò yẹn tí bàbá Mohbad sọ pé irọ́ ńlá ni. Mo kọ̀ mú wá fún yín wípé ọ̀rọ̀ yìí, ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ máa dì í lé bàbá Mohbad lé lórí? Ṣé bí bàbá Mohbad ṣe ń sọ ọ̀rọ̀ yìí, ṣé kò tí fẹ́ máa yí sí nǹkan míì? Ṣé kò tí fẹ́ máa di nǹkan míì lápọ̀dọ̀ àwọn èèyàn kan? Ipò gbàwó bàbá náà dẹ̀ ti jáde, ó lóun ò gbàwó lọ́wọ́ ẹnikẹ́ni. Èmi á fi àsìkò yìí rọ gbogbo àwọn tí bàbá Mohbad ti ṣe fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn, ẹ bọ́ síta gbangba wálé, ẹ sọ ní tòótọ́ àti lódodo bóyá bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ni. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ tìyín náà. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kan bàbá Mohbad yìí, ẹ jẹ́ ká wò ó bóyá lótìtọ́ àti lódodo ni pé ń gbowó. Tonto Dikeh, ẹ rántí o, òun náà wà lára àwọn tó ń pè fún ìdájọ́ òdodo, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà dá sí ọ̀rọ̀ yìí ó dàbí ẹ̀sùn, ṣùgbọ́n bàbá Mohbad ti tako ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lórí ọ̀rọ̀ Tonto Dikeh àti ẹnì kejì rẹ̀ tí wọ́n léwájú fún ìdájọ́ òdodo, Ìyábọ̀ Òjó. Láìpẹ́ yìí náà ni Ìyábọ̀ Òjó ó tún di agbẹnusọ fún ìgbà kejì fún ìyàwó Mohbad, ìyẹn Cynthia Ọmọ́wùnmí Alọ́ba, ìyàwó Mohbad. Kí ló fà á tó fi di agbẹnusọ fún ìyàwó Mohbad? Ó ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni Ìyábọ̀ Òjó tí wọ́n ń sọ di mímọ̀ nígbà tí ó sọ fún ẹni tí wọ́n jọ ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí wípé ìyàwó Mohbad ti sọ wípé wọ́n máa ṣe ètò DNA, àyẹ̀wò DNA yìí, wọ́n máa ṣe lọ́nà mẹ́ta tó fi mọ́ orílẹ̀-èdè US. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè US yìí ni àyẹ̀wò autopsy tí wọ́n sọ pé wọ́n ṣe fún Mohbad, ibẹ̀ náà ló ti ń lọ lọ́wọ́ tí wọ́n ti fún wa lésì gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi léde.
Eléyìí tí ó wá délẹ̀ yìí, òun ni ibi tí Ìyábọ̀ Òjó tuntun gba ẹnu ìyàwó Mohbad sọ̀rọ̀ wípé ó sọ wípé òun fẹ́ jẹ́ kí àyẹ̀wò DNA yẹn kó wáyé níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá Mohbad sọ pé ibi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun dẹ̀ gbọ́dọ̀ wà níbẹ̀. Ìyàwó Mohbad wá sọ wípé ó gbọ́dọ̀ wáyé níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Níbo ní tó fi mọ́ ìlú US. Bó ṣe ń jẹyọ lèmi náà fi tó yín létí yẹn. Ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn síwájú dáadáa níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn. Ẹ má yẹ kí n bó òpó lọ lé olóró, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe rí. Ó sọ, ẹ wo bó ṣe sọ.
I spoke to Wunmi, and Wunmi said then that, sis, as I'm speaking to you, nobody has come to me or contacted me or my lawyer. And because there's already an issue on ground, all this, she F's around, all these things that were said by her father-in-law. There's a lot of anger issues, emotions rolling around the whole scenario. Do you understand? And we're like trying to just calm her down to say, you know what, just take it easy. And just for your own child, let's get this done. But she has her legal lawyers who are also there advising her legally. And there are things that she cannot do on her own anymore that she has to do through her lawyers. Do you understand? So the issue is that, yes, she wants to have that DNA done, but it has to go through her lawyers, which is the legal procedure. And to the best of my knowledge now, they have actually written, you understand, a letter to Wunmi's lawyer, and they have also responded. They have responded, and they also have also responded back. So now there's a back and forth within the lawyers. And so for they want the test done of his grandson, they also have requested that he also needs to get a test done first. He needs to get court orders. He needs to also make sure that the tests, they're being done in three different places. So, and which America is part of it, and they have to fund the whole bill. So they have also responded that they are ready to do all that. Ah, they will go and find out how to. I don't know if Wunmi has and her son have American visa. So they will have to go through that process, get a visa, then get the ticket.
No, Send sample.
Hey, that's why I'm telling you that the legal teams are the one going back and forth right now on that, because according to Wunmi's lawyer, they are ready to do it, but they have conditions that must be met. And I think the Mohbad's dad also has said, okay, they are going to meet all these conditions, but Wunmi too has to pay for if Baba Mohbad wants to run his own tests. So there's a lot of back and forth going on there. Hopefully, they would come to a conclusion. They will come to a conclusion and that will be done.
The lady would pay for his own if he wants to run a private one, separately from the one he's going to pay for. If he wants to run his own, the lady will pay for it.
Tried my own part to talk to Wunmi, and Wunmi has said yes, she's going to do it, but she has to go through the legal, he has to go through her legal team. So now they are going through the legal team. So hopefully maybe the two legal teams will meet at a meeting point and be able to resolve the issue. That one is not something any of us can.
Interfere, yeah. It's not our fight.
Yes, because it has become a legal issue now. So they are both dealing with it. So.
Ọ̀rọ̀ dé dúró, ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ọ̀rọ̀ DNA ló tún gba ọ̀nà mìíràn yọ o láàrin ìyàwó Mohbad àti bàbá Mohbad. Ṣe rí ibi tí àlàyé yẹn dálé lórí? Gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ti ṣe sọ wípé wọ́n ti ń fi ìlànà òfin báyìí, wọ́n ti fi ń tọ́ ọ́. Wọ́n ti sọ wípé lẹ́nu agbẹnusọ ìyàwó Mohbad, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń pe Ìyábọ̀ Òjó lásìkò yìí, gẹ́gẹ́ bí agbẹnusọ láti ẹnu ìyàwó Mohbad, agbẹnusọ ìyàwó Mohbad, ìyẹn Ìyábọ̀ Òjó, bó ṣe ti sọ wípé ìlànà òfin ló fẹ́ fi tọ ọ̀rọ̀ DNA báyìí. Ẹ gbọ́, mo sọ fún yín, mo wá sí ìrántí fún yín pé bàbá Mohbad sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe ìyẹn DNA ní ilé ìwòsàn méjì níṣojú òun. Ní báyìí, ìyàwó Mohbad náà ti wá jáde wípé wọ́n gbọ́dọ̀ ṣe níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè US. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí báyìí, ọ̀rọ̀ ta ló máa ṣẹ? Ṣé àwọn méjèèjì máa gbà síra wọn lẹ́nu báyìí láti fi ẹnu kò síbì kan wípé kí wọ́n ṣe ọ̀rọ̀ DNA yìí? Ibi tọ́rọ̀ náà bá wó sí, àmú wá sí etí gbòyìn níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ètò Lágbo Òṣèré. Ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ DNA nìyẹn o. Kò sí nǹkan míì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. DNA, DNA, DNA ló tún kàn báyìí tí wọ́n fẹ́ ṣe fún Liam, ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ. Ìyẹn jẹ́ bó ṣe wá jẹ́ lápá abẹ yẹn. Eléyìí tó tún fi ara pẹ́, òun ló ní ṣe pẹ̀lú olórin tàkásùfé mìíràn tó jẹ́ wípé òun náà jáde kúrò láyé lẹ́yìn oṣù 2 tí Mohbad fi ilé ayé sílẹ̀ lọ. Ṣùgbọ́n ohun tó wá sódo tó sódo sí ibi ọ̀rọ̀ olórin tàkásùfé eléyìí ni wípé òun ni Lásárù àsìkò tiwa. Ẹ mọ̀ pé Lásárù inú Bíbélì, ó jí Ọlọ́run padà, ẹ Jésù padà jí dìde lẹ́yìn ọjọ́ mélòó kan tó kú. Ṣùgbọ́n olórin tàkásùfé yìí, Ọládipúpọ̀, Ọládìméjì náà lòun náà ń jẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps, òun ṣe bẹ́ẹ̀, ó jáde kúrò láyé nínú oṣù kọkànlá, oṣù tá a lò tán. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ kàyéfì nípa ti ikú rẹ̀ ni wípé nígbẹ̀yìngbẹ́yìn, àwọn ọ̀rẹ́ ẹ̀ kọ́kọ́ sọ wípé kò máa kú, ẹni tó ṣẹ̀ jẹ ìrẹsì àti tọkítọ́ nìsín. Wọ́n tún sáré yọ kúrò lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Eléyìí ló fi àwọn èèyàn sínú òkùnkùn pé a ṣé gbajúgbajà olórin yìí ṣó kú àbí kò kú, ṣé wà láàyè àbí kò wà láàyè. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ṣà ń lọ. Ọmọ Ọlálọ́mí mi mọ ìdí tí orúkọ Ọlálọ́mí ṣe kó sí mi tó ṣe ń kọ́ mi lẹ́nu báyìí. Ṣùgbọ́n Òkìkí Ọlá Àbíbù tí gbogbo èèyàn mọ̀ sí Portable, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí wípé irọ́ ni Ọládìsí òkú, ó fèkì ẹ̀ ní. Àwọn èèyàn mú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kó ọ̀rọ̀ rẹ̀ dànù. Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ ò ní túmọ̀ jàre, ẹni tó ti kú ó ti kú. Kódà ṣèbí wọ́n kéde ẹ̀, ẹ̀dẹ̀ rí gbogbo ayé lórí pé wọ́n kéde ẹ̀, wọ́n pé wọ́n ti gbé òkú ẹ̀ lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, òkúta táwọn mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ ó wá di pàtàkì ìgúnlé lórí ọ̀rọ̀ tí Portable sọ. Nígbẹ̀yìn, Ọládìpsì yìí ó bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, ó yọ obituary tí wọ́n fi síbẹ̀. Àmọ́ bóyá òun náà ní o, ṣùgbọ́n mi mọ̀ pé a kì í ṣe ṣàlódò kí làbẹ́làbẹ́ má mọ̀ sí. Ó yọ obituary tí wọ́n fi kéde ikú rẹ̀ nígbà náà, ó yọ kúrò, ló bá fi fọ́nrán kan síbẹ̀. Fọ́nrán tó wá fi síbẹ̀ yìí, superhero àdúgbò, ẹ má gbàgbé o wípé ọjọ́ tí wọ́n sọ pé ó jáde kúrò láyé, ọjọ́ kejì ní orin ìyẹn àwo orin ẹ̀, album ẹ̀ ló jáde. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn sọ, kí Portable náà sọ pé ó fẹ́ fi ikú ẹ̀ yìí, ó fẹ́ fi ta orin ẹ̀ ni. Bóyá wo àwòkọ́ṣe rere Mohbad, ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí Mohbad kú tán ni gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ògo rẹ̀ túbọ̀ síbẹ̀, ó túbọ̀ tàn dáadáa sí i. Portable sọ pé Ọlọ́run jẹ́ káwa fi ó ṣàsọ, àwọn èèyàn rò pé ó ń fi ṣe yẹ̀yẹ́ ni, ṣùgbọ́n ó padà yọ kúrò, ó wá fi fọ́nrán ibi tí ó ti ń jó tó ti ń lára ọ̀kan nínú àwọn orin tó kọ nínú àwo orin yẹn. Ó wá mú ẹyọ kan bẹ́ẹ̀, Òrìṣà bí yóò sí, nínú album Super Hero. Ibẹ̀ ló ti fárí ẹ̀ kólódó. Ó wá ṣe kí ni, ó wá ń kọrin tẹ̀lé orin yẹn. Àtúwárí níbi tí ìyá àgbà ẹ̀ ti ń ṣe kí ni, tó ti ń jó sí orin yẹn. Tẹ́ bá bá wa bọ̀ lórí ètò yìí, mo ti mú wá fún yín. Bí àwọn tó wà nílé agbára náà bá ní àǹfààní sí, wọn á tún bá mi mú wá sí ìrántí yín. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Àwọn èèyàn kọ́kọ́ tún wà, bọ̀bọ́ yìí sì máa wà, ó sì wà láyè. Ọládìps, Ọládìps wà láyè. Kódà ibi tó lè dé, ẹnìkan tó jẹ́ pé ọ̀dọ́mọdé olórin tàkásùfé, ìyẹn Destiny Boy, ó jáde, ó bú Ọládìps. Èmi máa ń sọ fún yín pé ètò wa yìí ó rìn gan o, bẹ́ẹ̀ bá mọ̀. Mo sọ fún yín lọ́jọ́ yẹn dáadáa wípé ohun tí Destiny Boy sọ, ó kù díẹ̀ káàtó, kò tọ́ sí lẹ́nu. Another man food is another man's poison. Ohun tí àgbẹ̀ rí tó ń sunkún, òun la parò òun rí tó dẹ̀ fi ń ṣe ẹ̀rín rí. Mo sọ níjọ́ yẹn pé ìwọ Destiny, ohun tó sọ yìí sí akẹgbẹ́ rẹ tẹjọ yan iṣẹ́ orin tàkásùfé kò tọ́, kò bójúmu tó, láì mọ̀ wípé àwọn èèyàn kan fi ránṣẹ́ sí i, láì mọ̀ pé báwa náà ṣe ń ronú, bá ṣe ń ṣètò ìyá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ronú bẹ́ẹ̀ lọ́nà kan àbí lọ́nà kejì. Destiny Boy ó rí ẹ̀kọ́ yìí, ó rí kọ́ látọ̀dọ̀ àwọn èèyàn kan pé ohun tó ṣe yìí kù díẹ̀ káàtó. Kí ló ṣe gangan àti pé kí ló fà á tó ṣe kí ni tó fi bú Ọládìps? Torí yẹn fake ikú ẹ̀, ó dẹ̀ padà sọ, kò tẹ̀ tí sọ pé àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí gangan. Ẹ kọ́kọ́ gbọ́ bí Destiny Boy yìí, nǹkan tó ṣe lálàkọ́kọ́. Mo kàn ní kí n tètè mú wá sétí ìgbọ́n yín ni o, kí n tó wá mú ìgbésẹ̀ tó tẹ̀lé, kí n tó wá mú ìgbésẹ̀ tó tẹ̀lé lẹ́yìn tó sọ̀rọ̀ yìí tán, kí n tó tún wá mú wá sójú amóhùnmáwòrán yín. Kí ni Destiny Boy gangan ṣe? Kí ló sọ sí Ọládìps? Ẹ gbọ́.
Ṣe bí ẹ wá lọ ń dán rí, ìgbà yẹn wá dán rí kọ́. Ẹ̀gbọ́n, orí yín ò pé o, èmi ò lè parọ́ fún yín, rubbish lẹ ṣe jàre, wàláì tàláì. Ẹ wá lọ ń dán rí tó yẹ kẹ́ kú sọ fún wa pé tó yẹ kẹ́ kúkú jáde tán pé à ẹ fẹ́ lọ ṣe fáwọn, ẹ máa lo bóyá bíi 3 days àbí 7 days o. Ẹ wá sọ pé ẹ kú, ẹ padà máa kú tẹ̀fẹ̀ kú yẹn, ikú máa padà pa yín ni pẹ̀lú èrè rẹ̀ ṣe fáwa o. Irú stunt ló bukú wo ni, ẹ̀gbọ́n? Níbi tẹ́bí rẹ̀ ti lajú tó báyìí, níbi tẹ́bí rẹ̀ ti lajú tó báyìí pé tẹ́ bá ṣe fẹ́ promote album yìí gan, àgbà ní nà ẹ máa one or two àṣẹ làwọn. Ẹ̀gbọ́n, rubbish lẹ́ ń ṣe o, rubbish lẹ́ ń ṣe. Ẹ wá lọ dọ́rí wèrè kan fáwọn ẹ̀ ń ṣe òkè ni òkè kí n tẹ́wọ́ sáṣà yín. Ẹ fẹ́ kú, ẹ dẹ̀ máa padà kú. Ẹ̀gbọ́n, rubbish lẹ ṣe jọ, nonsense lẹ ṣe. Dẹ́gbàá rẹ̀ ní bá yín sọ̀rọ̀, ẹ mọ̀ ń pa wa ń pẹ́ pẹ̀pẹ̀rẹ́pẹ̀. So ó tẹ̀ ẹ́ kẹ́tẹ̀ ọkọ. Ẹ̀gbọ́n, ẹ ṣáà máa rọra ṣe ṣá. Nowadays, rubbish lẹ ṣe fam.
Ohun tí Destiny Boy, ohun tó sọ nìyẹn o sí Ọládìps lẹ́yìn ìgbà tí Ọládìps jáde tó fi ọ̀rọ̀ léde. Kò tẹ̀tí sọ̀rọ̀ ńgbà yẹn, ó kọ̀ sí ń jó sí orin yẹn ni. Òun ni Destiny Boy rí tó fi bu ó fa ẹ wá fa orí ẹyẹ ṣe kí ni ẹ̀ ń fèkì kí ni nǹkan gbá kan tàmẹ̀dò. Mo máa ń sọ ohun tó ní kálukú ńlá kọjá nínú ìgbésí ayé ẹ̀, ó yàtọ̀ sí ohun tẹ́lòmíì ńlá kọjá nínú ìgbésí ayé tiẹ̀ náà. Destiny Boy, lẹ́yìn tí ọ̀rọ̀ yìí jáde lẹ́nu Destiny Boy, Ọládìps náà wá bọ́ sórí ẹ̀rọ ayélujára. Kì í ṣe òun nìkan, kì í ṣe Destiny Boy nìkan ló bu ẹnu àtẹ́ lu Ọládìps o. Ọládìps, àwọn èèyàn míì wọ́n bu ẹnu, àwọn olórin lóríṣiríṣi wọ́n bu ẹnu àtẹ́ lù ú. Bẹ́ẹ̀ ni àwọn kan encourage ẹ̀. Lára àwọn èèyàn tó encourage ẹ̀, tó kí káàbọ̀, tí wọ́n kí fún àjàbọ́, òun ni MI. Ó kí pé ó kú oríire o. Lára àwọn tí wọ́n bu náà, wọ́n pọ̀ lóríṣiríṣi, mélòó mo fẹ́ kà? Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan gbárùkù tí ìgbà ṣòro là ń mọ̀ rẹ́ o. Èwo ni Ọládìps wá sọ nígbà tó rí àwọn èèyàn tí wọ́n ń fi ọ̀nà mìíràn wo ohun tóun là kọjá lókè erùpẹ̀? Ẹ wo ohun tí Ọládìps sọ.
Talk down. People like to talk a lot, like na filter, na kinikan kinikan. At least na me you dey see like this, live and direct. So shout out to everyone that has been, I mean, sending me message and everything. Right now, I'll just focus on getting better.
When I have the strength enough or when I'm ready, because I see everybody just dey talk, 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 talk without knowing what actually happened, without hearing from me or anything direct. When I feel like I'm good enough to address everybody, I will come on live and talk about, I mean, tell you people my side of the story. So yeah, na wetin I come talk actually be that. I pray for Oladips. Thank you.
Oladips, let's pray for Oladips. Ọ̀rọ̀ yìí ló sọ, ọ̀rọ̀ yìí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó wọ̀ mí lákìnyẹmí ara. Kì í ṣe gbogbo ohun téèyàn bá ń là kọjá la gbọ́dọ̀ máa fi ṣe yẹ̀yẹ́. Kì í ṣe ohun tí ẹlòmíì bá ń là kọjá lásìkò kan. Ẹ rántí ọ̀rọ̀ tí ó fàjà láàrin Ṣeun Kútì àti Ayọ̀mákùn. Ṣeun Kútì sọ wípé Ayọ̀mákùn fi òun ṣe yẹ̀yẹ́, òun náà wá fi ṣe yẹ̀yẹ́ padà nígbà tí ilé ẹ̀ jóná. Níbi tí ọ̀rọ̀ yìí wá dé dúró báyìí, mo kàn fi yẹn torí ó jọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí ni mo ṣe tètè mú yẹn wá sí etí ìgbọ́yín. Ó lójú àwọn nǹkan tó yẹ ká máa fi ṣe ẹ̀rín láàrin ara wa gẹ́gẹ́ bí gbajúmọ̀ ènìyàn. Ṣùgbọ́n mo sọ fún yín pé lórí ètò yìí, wọ́n wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wo ètò yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ronú bá a ṣe ń ronú lórí ètò yìí pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ lọ́hùn pé nǹkan tí ìwọ Destiny Boy sọ yìí kò dáa tó. Kí ló wá ti ẹ̀yìn ẹ̀? Kí ló ti ibẹ̀ yọ? Kí ni Destiny Boy ṣe lẹ́yìn náà? Mo dúpẹ́ o wípé o realize wípé nǹkan tó sọ yẹn kò ṣe kí ni, kò bójúmu tó. Ó tọrọ àforíjì nígbẹ̀ngbẹ̀yìn lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn nípa ti ọ̀rọ̀ ikú Oladips. Kí ni Destiny Boy sọ? Ẹ gbọ́ ohun tó sọ.
This is for my brother and to all his fans. My brother Oladips, I'm deeply sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. And all Oladips fans, I'm sorry as well. Please guys, forgive me for making that statement. I'm really sorry. And then since all these years, since all these days, Shetiri making some I've never said something like that before. But I'm sorry guys. I was just catching cruise. I didn't mean it at all, guys. Please forgive me. And Oladips, my brother, I love you so much. Please, my brother, forgive me. God bless you. This is for my brother.
Ti gbọ́ yẹn, òun náà lẹ́gbọ́ yẹn. Ó tọrọ àforíjì, ó ní kó fi ṣoṣùn, kó fi para, kó má bínú. Eléyìí kó dàbí ẹ̀kọ́ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ń wúrúfẹ́ ìwà yìí. Ohunkóhun tọmọlàkejì ẹ bá ń là kọjá lókè erùpẹ̀, gbìyànjú encourage ẹ ní, gbìyànjú kó ṣe àtìlẹ́yìn fún kó lè jáde lásìkò tó ń la àwọn nǹkan wọ̀nyí kọjá. Má bu àwọn bu ẹnu àtẹ́lù, má bá wọn fi ẹnu yẹ̀yẹ́, má bá wọn fi kún ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Destiny Boy, èmi kí ẹ o wípé o realize nǹkan tó ṣe yìí pé kò dáa, o dẹ̀ tọrọ àforíjì gẹ́gẹ́ bí ó yẹ kó o ti ṣe ṣe. Má jẹ́ kí irú ẹ̀ kó tún wáyé mọ́ lọ́wọ́ rẹ o. Má dánra, má dàrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́, má dánrú ẹ̀ wò mọ́, torí tẹni tó dé lónìí la rí, àmọ́ tẹni tó ń bọ̀ lọ́la o. Àti pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Lórí ọ̀rọ̀ à ń fake ikú ẹni, à fake ikú ẹni, ó wá mú ọ̀rọ̀ kan tí Portable Òkìkíọlá Habib Ọlálọ́mí tó sọ. Ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, òun náà ló tún wá sọ ọ̀rọ̀ kan tí mo rí pé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó ní ìtumọ̀ tí àwọn èèyàn kan lè má ní ìtumọ̀ o. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tí mo máa ń sọ lóòrèkóòrè lórí ètò yìí wípé tó bá nítàn, tó bá lọ tán, ò ní pẹ́ tán. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Portable ọmọ Ọlálọ́mí tún wá sọ. Mi mọ̀ bóyá scenario Ọládìps yẹn ló sì wà lórí ẹ̀ tó fi fi ọ̀rọ̀ yìí léde, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn nítumọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Ó ń sọ nípa if you fake it to make it, nǹkan kan nǹkan kan ló máa ṣẹlẹ̀. Ẹ gbọ́ ohun tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkìkíọlá Habib, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, ẹ rántí Zazuze, ẹ rántí olórin yẹn gangan ni tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ẹ gbọ́ ohun tó sọ, ẹ wá gbọ́ dáadáa, ẹ má ṣì mí gbọ́ o. Ọ̀rọ̀ tó sọ yìí ó nítumọ̀ lápá kan.
Bẹ́ẹ̀ nǹkan bá tiẹ̀ gbàgbọ́ pé kò ní ìtumọ̀ lápá kan, ǹjẹ́ ọ̀rọ̀ yìí ṣé kò fi ara pẹ́ ohun tó ṣẹlẹ̀ sí Ọládìps? Ẹ gbọ́ fúnra lára yín.
Na by grace. Lucky dey. You fit fake it to make it. You cannot remake it when you fake it to make it.
Say that again.
When you fake it to make it, you cannot remake it. You no go ever remake it when you fake it to make it. Fake. Ó yàtọ̀ sí real. Legit yàtọ̀. Tó bá make it by real, you go still dey remake am, remake am, remake am ni. But when you fake it to make it, tó bá gbé ẹ pé yá wá ṣe test àbí exam, you fail. But tó bá jẹ́ you are real, you are real. Na by grace.
Ṣé ti gbọ́? If you fake it to make it, you can't remake it. If you fake it to make it, you can't remake it. Òun ni Ọlálọ́mí Òkìkíọlá Àbíbù tí gbogbo èèyàn mọ̀ sí Portable, olùdásílẹ̀ Zeh Nation, tó sọ lórí wípé a fẹ́ di ìlú mọ̀ọ́ká. Ó lè jọ mọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ọládìps o, ṣùgbọ́n lápá kan ó bá àwọn èèyàn kan wí. Tàbá ń sọ̀rọ̀ nípa industry tá a wà yìí, ó bá àwọn èèyàn kan wí. Ó sọ̀rọ̀ nípa originality, ó dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó dàbí ayédèrú. Òun ni Portable sọ. Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ọ̀rọ̀ yìí ó nítumọ̀, ẹ jẹ́ ká rọ́wọ́ yín lábẹ́ comment section wa. Ẹ̀yin tẹ̀sí wò ń gbé irọ́ ni, ó ti ṣe bó ti máa ń ṣe kó tó wá sí ibi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn ni ló ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má gbàgbé o ìpè ọgbọ́n a máa gbénu ẹlòmíì sọ̀hún, ọgbọ́n a máa gbénu ẹlòmíì fọhùn jáde. Ibi tó yẹ ká ti gbọ́ ọba ọgbọ́n gbà míì, a kì í bá ọgbọ́n bẹ́ẹ̀ o, àgọ̀ la máa ń bá bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ti yí padà, ó ti yí sí ìdàkejì. Ọ̀rọ̀ tí Portable sọ yìí ó nítumọ̀ o sí ọ̀dọ̀ tèmi, lápá ọ̀dọ̀ tèmi. Mi wàá mọ tìyín o, ẹ̀yin náà ẹ gbé yẹ̀wò. Bẹ́ẹ̀ bá láǹfààní láti tún wò lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n sọ fún yín, if you fake it to make it, you cannot remake it. Òun lè ọ̀rọ̀ tí Portable sọ. Ọ̀rọ̀ Portable ló wá mú mi tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Portable ọmọ Ọlálọ́mí. Ẹ rántí nìkan bí ọ̀sẹ̀ tá a wà yìí náà ní ilé ìjọsìn kan, wọ́n gbé pósítà ìwé ìpè tó máa fi ń pè àwọn èèyàn síbi ayẹyẹ, wọ́n gbé jáde lórí ẹ̀rọ ayélujára. Àwọn èèyàn ń wò ó, àwọn èèyàn ń wò ó dáadáa. Ìgbà tèmi náà rí, mo kọ́kọ́ wò ó pé ẹ̀hẹ́n, òun rèé, Ankara/praise night. Ẹ wá bá mi wò ó, ẹ jẹ́ bá mi filẹ̀ dáadáa o. Ẹ wá wo àwọn olórin tí wọ́n pè síbi ayẹyẹ praise night yẹn. Àwọn tẹ́ rí níbẹ̀ yẹn, báwo ni wọ́n ṣe rí sí ẹ̀yin? Báwo ni wọ́n ṣe jẹ́ sí yín? Ẹni tí mo ṣe mẹ́nu bà ọ̀rọ̀ rẹ̀ tán ní kòpẹ́kòpẹ́ yìí, Portable, ó wà ń bẹ̀, ṣé kò sí ń bẹ̀? Òun lẹ́ rí yẹn. Pasuma, àtẹ̀gbọ́n ti Pasuma, ẹ̀rí Pasuma náà ó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yìí, ìwé ìpè yìí ló ti wá fa ariwo káàkiri orí ẹ̀rọ ayélujára. Kódà etí ilé ìjọsìn yìí, etí wọn kún wípé àà tiyín tún yàtọ̀ o, ọ̀nà tẹ́ tún gbégbà yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lápẹẹrẹ o. Kí ni nǹkan kan tẹ́ fẹ́ fà yọ nípa pípẹ́ irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí síbi ayẹyẹ òru ìyìn àbí praise night tẹ́ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ fàyọ ńbẹ̀? Ẹ pé Portable, ẹ pé ṣú orúkọ arábìnrin yẹn mo fẹ́ gbìyànjú láti mọ̀. Ẹ pé Pasuma, Pasuma Wonder. Ẹ ti mọ̀ pé olórin fújì ni Pasuma Wonder ń tiẹ̀. Ẹ pé Portable, ẹ mọ̀ pé olórin tàkásùfé ni ẹni tó wà láàrin yẹn. Lọ́nà kan àbí lọ́nà méjì náà pé olórin tàkásùfé náà lòun náà. Ẹ wá pè é, ẹ rí àwọn olórin ẹ̀mí níkàlẹ̀ tí wọ́n lè fi ẹ má yẹ kí n ti ọ̀rọ̀ sí yín lẹ́nu. Ṣùgbọ́n ìdí tí mo ṣe mú wá ni pé láti ìgbà tí wọ́n ti fi ọ̀rọ̀ yìí léde, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n ti fi ránṣẹ́, òkú ọ̀rọ̀ ni wọ́n ti fi ránṣẹ́ sí ilé ìjọsìn yìí wípé èyí tẹ́ fà yìí, ọ̀nà jẹ́ ká gba ara yín ká. Òun ló wá mú ẹ máa bá mi fi àwọn comment kan, wọ́n máa bá mi fi hàn yín tí wọ́n bá bọ́ ṣe báwọn èèyàn kan ṣe sọ ní èdè Yorùbá. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ ohun tẹ́ni alákọ̀ọ́kọ́ tó kọ́ sọ. Wọ́n ní Bọ́láńlé Bámidélé Adéwuyì ó kàn tiẹ̀ sọ pé A máa bá mi fi wọ̀nyí. Èyí báyàn lọ́kàn jẹ́ púpọ̀. Èyí báyàn lọ́kàn jẹ́ púpọ̀. Ṣé ohun tẹ́ fẹ́ sọ ilé ìjọsìn Ọlọ́run dà rèé? Òun ni o, ó ṣeéṣe máa kọ́ ẹ, ó ṣeéṣe kẹ́ máa rí nínú nǹkan tẹ́ ń wò yìí, ṣùgbọ́n èyí tí ó wà lọ́wọ́ tèmi yìí, tí wọ́n bá roko débẹ̀, ó ṣeéṣe kí wọ́n fi hàn yìí. Òun ni mò ń fi lèmi fi ń sọ níbí báyìí wípé èyí báyàn lọ́kàn púpọ̀ jẹ́ o. Ṣé ohun tẹ́ ẹ sọ ilé ìjọsìn dà rèé? Òun ni ọ̀kan lára àwọn orílẹ̀-èdè Nàìjíríà fi ránṣẹ́ o. Kò wá tún tán síbẹ̀, èyí tó tún wá tẹ̀lé òun ni pé ẹnìkan tó pe ra rẹ̀ ní Ayọ̀ Ìfẹ́ lójú òpó ayélujára náà ní o, lẹ́yìn ìgbà tí wọ́n rí àtẹ̀jáde yìí tí wọ́n fi pe àwọn ènìyàn. Àtẹ̀jáde wo mò ń sọ? Wọ́n máa fi hàn yín. Òun ló ní ṣe pẹ̀lú eléyìí lójú òpó. Ó sọ pé àwọn olórin tẹ́ ẹ pè yìí, eléyìí tẹ́ ẹ fọ́n ní ìsinmi, àwọn olórin tẹ́ ẹ pè yìí kò tí ì pé o. Ẹ lọ ṣe kí ni? Ẹ ò bá kúkú, Yorùbá yẹn, ẹ ò bá kúkú fi Naira Marley kún kẹ́ ẹ lè jèrè ọkàn dáadáa. Òun lè rí yẹn. Ó ní wọ́n bá fi Naira Marley, ẹ mọ nǹkan tí ẹni yẹn fi sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n bá fi Naira Marley kún dáadáa kó lè ṣe kí ni, kí wọ́n lè jèrè ọkàn dáadáa. Kí ló mọ̀rọ̀ yìí wá? Ìwé ìpè ní o, ibi tí wọ́n ti pe Pasuma àti Portable àti obìnrin yẹn, òun ló ń fa gbogbo ọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Bọ́láńlé Bámidélé Adéwuyì, òun kan tiẹ̀ sọ wípé èyí báyàn lọ́kàn jẹ́ púpọ̀. Ṣóhun tẹ sọ ilé ìjọsìn dàré, ilé ìjọsìn Ọlọ́run, ṣóhun tẹ sọ dàré? Àtẹ̀jáde kan náà tún nìyẹn o, tó wáyé lábẹ́ comment lẹ́yìn tí kíní yẹn jáde tán. Òun lẹ tún rí yẹn o. Eléyìí tó tún wá ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn eléyìí náà, ẹ ó mélòó mo fẹ́ kà nínú gbogbo ẹ̀? Ẹ wá gbọ́ nǹkan téèyàn kan sọ o lójú òpó. Ó ní èèwọ̀ Ọlọ́run tí ẹ ṣe èyí nínú ok nínú ìjọ Sẹ̀lẹ̀, ó bá ní lọ́kàn jẹ́, ó burú jáì, nǹkan ìtìjú ni pẹ̀lú. Èmi ò mọ irú ẹ̀kọ́ tí olùṣọ́ ìjọ yìí ń pẹ̀lú àwọn ọmọ ìjọ rẹ̀ gan. Ṣe ti rí? Wọ́n ní ẹni burúkú ló máa ń jẹ́ kí a má mọ èèyàn dáadáa mọ́ lókè rúpẹ́. Ẹ tún wá gbọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ̀yìn kan tẹ̀sán pé ṣùgbọ́n ní tàwọn ènìyàn tó fẹ́ràn fàájì orin fújì àti ti Portable, wọ́n làwọn fẹ́ yọ fẹsẹ̀ kan dé ibi ayẹyẹ náà, àwọn yóò ṣe fàájì. Wọ́n náà fẹ́ ṣe fàájì. Mò ń gbìyànjú láti mú wá fún yín. Bẹ́ẹ̀ lẹ́nìkan náà tún jẹ́ torúkọ rẹ̀ ń jẹ́ Àbíkẹ́ Gamet, ó sọ ní tiẹ̀ ń pé èmi máa lọ síbẹ̀ kí n lọ fijó gbọ́n ìbànújẹ́ dànù. Oníkálukú ló kú ní point ẹ̀ tó fi ń lọ sí. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí, òun ló dífá fún àwọn mélòó la fẹ́ sọ nínú ẹ tún wọ gbogbo àwọn. This is disheartening. Is this what you turn the church of God to? It is hilarious. Ṣé gbọ́? There is nothing they will not turn church to. What is this rubbish? Ṣe ti gbọ́? I will surely be there. Ẹlòmíì fẹ́ lọ, ó fẹ́ lọ síbẹ̀ pé kóhun tẹ̀ rí ṣé lóòtítọ́ àti lóòótọ́ wọ́n fẹ́ pe irúfẹ́ àwọn èèyàn yìí wá. This is exceptional. Ó wà exceptional lóòótọ́. Ṣé ẹ̀yin ti rú ẹ̀ rí? Ó wà exceptional. Ẹlẹ́yà lélẹ́yìí jẹ́. May God forgive us. Oríṣiríṣi praise night, like seriously? Ẹ rí, this is totally nonsense. Níbo la tún já sí báyìí? Olùṣọ́, I believe this was not done by leading of the Holy Spirit. Ẹ kú ṣe oríṣiríṣi oríṣiríṣi. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé ibo ni orin tàkásùfé àti orin fújì yìí, ibo ló ti gbà? Kò mí ẹ̀mí sàn wípé gbogbo àwọn olórin ẹ̀mí wọn ti tán. Kódà lọ́jọ́ tẹ ní kíní yìí, wọn ti lè bùkún wọn tán. Lẹ́fi wá sọ pé ẹ fẹ́ lọ yan àwọn orúfẹ́ inú ẹlòmíràn tẹ̀ níbi tá a ti ń ṣe ìfọ̀rọ̀wé. Ẹlòmíì sọ pé ah, ó fẹ́ fi ṣe ìjèrè ọkàn ní nígbà táwọn èèyàn bá pọ̀ síbẹ̀ dáadáa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wàásù fún wọn. Ṣùgbọ́n báwo lẹ ti ṣe kún ilé ìjọsìn yín pẹ̀lú irú ìwé ìpè tẹ́ gbé jáde yẹn lójú àwọn èèyàn kan tí wọ́n ní láǹfààní láti lọ síbẹ̀? Ẹ mọ̀ pé ẹ ti kùn lójú wọn lọ́nà kan. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, wọ́n padà sọ wípé a ti gbọ́ gbogbo awuye. Ẹ mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tó wà ní ẹ̀yìn odi ní diaspora tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn kì í gbà nǹkan, wọn kì í gbà mọ́ra, wọn ń gbà á.
Etí wọn kún o, àtolùṣọ́ àti gbogbo àtẹni tó tẹ̀wé àti gbogbo wọn pátápátá, àti Portable o, àti Pasuma o, àti gbogbo wọn tí wọ́n jọ wà nínú ìwé ìpè yẹn, gbogbo wọn ni wọ́n fi ọ̀rọ̀ kan lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èyí ló mú kí ilé ìjọsìn náà wá sọ wípé àti gbọ́ o, àti ṣe kíni, àti gbé gbogbo ẹ̀ wálẹ̀. Ní báyìí, à ń retí àwọn èèyàn tí wọ́n fẹ́ fi rọ́pò àwọn olórin tí wọ́n pè yìí. Ibi tọ́rọ̀ dé dúró lórí èyí tí ó fa ariwo lórí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn kan tilẹ̀ ń béèrè wípé ṣó yẹ kó fariwo? Ó yẹ kó fariwo. Tí kò bá ní fariwo ẹ̀, wọn ò ní pariwo lé lórí. Ṣùgbọ́n yẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹ òun rèé. Ẹ jẹ́ ká lọ ṣe àtúnṣe. Eléyìí kì í ṣe nípa ilé ìjọsìn yẹn nìkan, àwọn ilé ìjọsìn mìíràn máa ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí, a dúpẹ́ wípé wọ́n gbọ́ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ, wọ́n dẹ̀ ṣe àtúnṣe tó tọ́ àti tó yẹ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe ń lọ ní ti àwọn ilé ìjọsìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ọ̀rọ̀ hallelujah yìí níyì náà ló mú mi súnmọ́ sí iwájú, ló mú mi sún síwájú lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú gbajúgbajà olùrànlọ́wọ́ àwọn ènìyàn. Ẹ mọ̀ pé bàbá tiwa náà níbí báyìí, bàbá Gbàgede Ìmọ̀, àwọn náà máa ń pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ èèyàn gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n máa ń dìde ìrànlọ́wọ́ fún àwọn ọmọlàkejì wọn tí ó kù díẹ̀ káàtó fún. A mọ̀ wọ́n dáadáa. A mọ̀ àwọn èèyàn náà kan, Pásítọ̀ Gabriel Àgbàlá, àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀. Oríyọmí Hamzat, òun náà fi apá kan ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà nílànà yìí wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn tá a mọ̀ wọ́n pọ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ sí nǹkan wọ̀nyí lẹ àwa mọ̀. Ohun tó wá mú mi mẹ́nu bà ọ̀rọ̀ yìí, òun ló ní í ṣe pẹ̀lú ọ̀kan lára wọn tó jẹ́ pásítọ̀, báwọn èèyàn kan ti máa ń pè é, Pásítọ̀ Gabriel Àgbàlá. Ó rìnrìn àjò kan láìpẹ́ yìí lọ sí ilẹ̀ òkèèrè. Nígbà tó rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè, àbábọ̀ ó sì wà ń bẹ̀ o, bí ò bá ti dé bí màá ṣe níbẹ̀ ló ti wá fi fọ́nrán kan ránṣẹ́. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òkèèrè, tẹ́ wà lókè òkun, mo kí yín o. Gbogbo wàhálà yín kò ní já sásán. Ẹ máa ké, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa kó gbogbo èrè òkè òkun, ẹ máa kó délé láyọ̀ àti àlàáfíà. Lọ́jọ́ tí ọbẹ̀ bá jiná tán, wọn ò ní fi yín ṣe àwátì. Wàhálà yín, làálàá yín, ìgbìyànjú yín láti lè jẹ́ èèyàn tẹ́ ẹ fi lọ síbẹ̀ yẹn kò ní já sásán. Òun ló mú kí Pásítọ̀ Gabriel Àgbàlá yìí ó ṣe fọ́nrán yìí. Ó ní tí o bá rí èèyàn tó fi ₦5,000, tí mo dẹ̀ mọ̀ pé nígbà míì àwọn èèyàn tó wà lókè òkun yìí wọ́n máa ń fi jù bẹ́ẹ̀ lọ ránṣẹ́ ẹ, torí wípé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó kọ mí lóminú púpọ̀ ni mo ṣe ní kí n mú wá sí etí ìgbọ́yín ọ̀rọ̀ tí Pásítọ̀ Gabriel Àgbàlá sọ. Nígbà tí bàbá Gbàgede Ìmọ̀ náà bá ń pè wá jókòó, tí wọ́n bá ń là wá lóòyẹ̀, tí wọ́n bá ń ṣàlàyé fún wa pé iye báyìí ni nǹkan tẹ̀ fi ránṣẹ́, ẹ̀yin gan ẹ máa ń rí lórí ètò wọn tí wọ́n máa ń sọ. A máa ń kí wọn wípé ẹ kú iṣẹ́ lókè òkun lọ́hùn, ẹ̀ ní ṣe lásán. Ọ̀rọ̀ wo ni Gabriel Àgbàlá wá sọ tó fi mú mi máa gbóríyìn fún gbogbo àwọn tó wà lẹ́yìn odi? Every one of you in diaspora, great work you are doing over there. May your labour never go in vain. Ó ní tó bá rí èèyàn tó fún ẹ ní ₦5,000 láti òkè òkun, máa dúpẹ́. Ẹ wò délẹ̀.
Bíọ́ wo bí ẹni tó bá wà ń lu òyìnbó tó bá send ₦5,000 sí ọ, mo fi Jésù bí ọ. Sóbìnrin yẹn ń gbọ́ mi báyìí? Ẹni tó wà ń lu òyìnbó níbi tẹ́mi wáyìí tó bá send ₦5,000 sí ọ, màmá, gorí òkè nítorí ẹ̀ kó gbàdúrà fún. Bí mo ṣe wà, bí ọwọ́ mi ṣe ń gbọ̀n yìí, wọ́n bí mi dáa kí n tá máa sọ pé ibi iṣẹ́ kan wà ń bí báyìí, èmi kí mo lọ tá máa ní ẹ ó yá ká lọ ibi iṣẹ́ kan báyìí, bí mo ṣe dúró yìí, wọ́n bí mi dáa sà. Hallelujah, hallelujah sà. Ohun tójú wọn rí ń bí báyìí kì í ṣe nítorí pé mo rí àwọn tó wà ń bẹ́ o. Lẹ́nu alẹ́ àná sí àárọ̀ yìí, mo mọ mẹ̀mẹ̀, mo ti mọ bó ṣe ń lọ. Wọ́n dẹ̀ ń sọ fún mi pé òtútù ò tí ì dé. Mo ní what? Àbí kí lẹ sọ?
Òtútù ò tí ì dé o.
Kò tí ì dé.
Ó sì ń bọ̀ ní.
Kò tí ì dé. Ah!
Wọ́n òtútù, ẹ wo ọwọ́ mi, mi lè la ọwọ́, mi lè la, seriously, mi lè la ọwọ́. Èyí tí mo fi di fóòmù, ó ń tutù bí ẹni pé mo wà ní freezer ni. Níwájú Ọlọ́run àti ènìyàn, this is serious. Tán máa ń sọ fún wa pé òtútù máa ń mú, òtútù máa ń mú, ṣe mọ̀, èmi kan máa wò pé normal. Èrè Rwanda tí mo lọ, òtútù mélòó wà mẹ́? Òtútù kí ni? Àṣé òṣò òtútù ń bẹ̀ yẹn, bí pé yẹn ṣí freezer sílẹ̀, tí freezer ti gan ọwọ́ mi, like ọwọ́ dẹ̀ ń dùn mí, etí dẹ̀ ń ta mí. Mà wọ́n dẹ̀ ń sọ fún mi pé òtútù ò ti bẹ̀rẹ̀. Ńgbà bọ̀dá ìdé sí ibo lẹ ti ń bọ̀ báyìí? Ibi iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibi iṣẹ́ ni wọ́n ti ń bọ̀. Tòun ti bótútù ṣe mú, wọ́n tún lọ síbi iṣẹ́ ní wo tí wọ́n bá send 5,000. Ẹ̀yin tẹ́ ń support wa, tẹ́ ń dá millions láti abroad, àwọn Naija ń support. Mo tẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn tó ń support ní ìlú òyìnbó báyìí. Ẹ ṣé o, ẹ wò, mo kúnlẹ̀ fún yín. Ṣé ẹ ti rí i? Mo kúnlẹ̀ gbàdúrà fún yín, kò ní í tán fún yín lórúkọ Jésù. You are doing a great job. À ń gbélé ìwá, wọ́n dá 1 million fún wọ́n gbélé. Ṣe ẹ ẹ̀yin náà máa ń wo àbí? Ẹ máa ń wo, ẹ wo bí ẹ ṣe máa ń dáwó, ẹ̀yin náà máa ń support. Ẹ wo ara àwọn tó máa ń support ní gbogbo àwọn tó máa ara wọn náà ní wọ́n á máa send owó 200,000, 1 million, 500,000 nínú iṣẹ́ òtútù yìí. Nínú iṣẹ́ òtútù yìí, tí ìbá ṣe tó lójú àánú, kò lè ṣiṣẹ́ nínú irú òtútù yìí kó fún yẹn 1,000.
Wọ́n máa tún jí lọ ṣe bí Bá ṣe ṣe night tán, àtún lọ ṣe day.
Ẹ́? Ẹ bá ṣe night tún lọ ṣe day.
Bẹ́ẹ̀ni.
Mo tún gbọ́ lẹ́nu mi ṣe iṣẹ́ mẹ́rin lójúmọ́, iṣẹ́ márùn lójúmọ́. Ètè mi ti ń gbọ̀n jàre.
Ṣe rí báyìí, làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́ àti la ẹlòmíì lókè erùpẹ̀. Ìkùnú ọ̀tún á bọ́ sí tòsí. Ṣẹ̀gbọ́ ohun táwọn èèyàn ń là kọjá láti lè ṣe ìrànlọ́wọ́ fún ọmọlàkejì wọn. Torí ẹ̀ mo ṣe máa ń gbóríyìn fún àwọn èèyàn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lẹ́yìn odi tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́. Nígbà tí bàbá Gbàgede Ìmọ̀ bá sọ wípé, "Ah, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fáwọn ènìyàn," tí wọ́n dẹ̀ mọ iye ẹ̀. Ẹ gbọ́ fọ́nrán tẹ wò tán yìí, ó ti ṣàlàyé bí òun ṣe rí. Kì í ṣe pé wọ́n lọ ń káwọ́ lókè lọ́hùn o, àwọn náà ń ṣiṣẹ́ lójú mẹ́wẹ̀ẹ̀wá. Ẹ gbọ́, lè ṣe iṣẹ́ méjì lọ́jọ́ kan, mẹ́ta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ níkànnì amóhùnmáwòrán BGI TV, tí bàbá Gbàgede Ìmọ̀ bá pè fún ìrànlọ́wọ́, ọwọ́ yín o kò ní kàn sí alẹ́ àpò. Gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé lókè òkun, a máa yọrí sí rere ni o. Àṣeyè lálákàn ń ṣepo, àṣeyè lẹ́ẹ̀ máa ṣe o. Ẹ ní kábàámọ̀ wípé ẹ wà níbi tẹ́ wà yìí. Wọn ní gbé òkun yín káwọn èèyàn yín mọ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn oore tẹ́ ń ṣe náà, ẹ ní kábàámọ̀. Tí bá ní kí n máa ṣàdúrà, màá máa ṣe lọ, á máa lọ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, tó bá rí èèyàn kan tó fi ₦5,000 rán ẹ iṣẹ́, tó fi ránṣẹ́ sí ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú ibi tí nǹkan dé dúró yìí, kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà nìkan ń lọ báyìí fún o. Ẹ̀rí ti rí bó ṣe ń ṣẹlẹ̀ náà, òtútù ẹlòmíà tó máa ẹ̀rí bọ̀dá yẹn, òun nínú òtútù yìí náà ló ti ń ṣiṣẹ́, ó ń lọ síbi iṣẹ́. Onírọ́ kan ló máa sọ pé ẹlẹ́rìí òun wà ní ibi Kàfàǹṣà. Ṣe rí pé èyí tá a tún mú wá fún yín yìí, a mú wá torí ẹni tá tọ̀rọ̀ yẹn kàn, ó jẹ́ gbajúgbajà ènìyàn náà ni. Bàbá Gbàgede Ìmọ̀ náà gbajúgbajà èèyàn náà ni tí wọ́n máa ń ṣe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Ẹ ṣé o fún ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún àwọn ènìyàn. Ọwọ́ yín kò ní kọ́ ìsàlẹ̀ àpò. Ẹ wò ó ní ọṣẹ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fìfẹ́ bá wa jẹ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ti ríbi tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Mohbad àti kò ṣe Mohbad. Ìyàwó Mohbad tó sọ wípé ibi mẹ́ta lòun fẹ́ láti jẹ́ kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA fún Liam, ọmọ tí Mohbad filẹ̀ sáyé lọ. Bàbá Mohbad sọ pé ibi méjì lòun fẹ́ kó dẹ̀ ṣojú òun. Agbẹnusọ fún ìyàwó Mohbad, ìyẹn Ìyábọ̀ Òjó, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń pè ní o, ẹ má ti ohun tí kò ṣe tèmi sí mi lẹ́nu. Orúkọ tí wọ́n fún Ìyábọ̀ Òjó ni wọ́n ní agbẹnusọ ìyàwó Mohbad. Nǹkan tó ń fún nìyẹn o, gẹ́gẹ́ bó ti ṣe ṣàlàyé bí ọ̀rọ̀ DNA ṣe fẹ́ lọ lórí ìlànà ti òfin. Lẹ́yìn náà, mo láǹfààní láti mú ọ̀rọ̀ Ládìpsì wá. Lázaro àsìkò wa láàrin àwọn olórin tàkásùfé, ó là nǹkan kan kọjá lórí nǹkan bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n sábàbí nǹkan yẹn jẹ́ ìgbà tó wá jẹ́ sábàbí fún àwọn èèyàn kan wá fi ṣe yẹ̀yẹ́.
À ń retí ọjọ́ tó máa láǹfààní láti bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, láti sọ gbogbo ohun tó là kọjá nítòótọ́. Ohun tó là kọjá yìí, ohun tó ń pa á lẹ́kún ni Destiny Boy fi ń ṣe yẹ̀yẹ́, ló tún fi ń bu. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, Destiny Boy ó realize pé nǹkan tó ń ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ó jáde, ó tọrọ àforíjì. Èyí tí mo mú wá fún yín láti bẹ̀, á lọ sí ilé ìjọsìn kan. A lọ sí, ká tó lọ sí ọ̀dọ̀ ilé ìjọsìn, a gbọ́ ọ̀rọ̀ tí Portable sọ. Ó ní pé "If you fake it to make it, you no remake it." Ọ̀rọ̀ tí Portable sọ nìyẹn. Látọ̀dọ̀ Portable, a lọ sọ́dọ̀ ilé ìjọsìn kan, ibi tí wọ́n ti fi ìwé ìpè kan jáde tí wọ́n pè ní Ankara/Praise Night. Ibẹ̀ náà ti wá pé Portable, Pasuma àti olórin kẹta yìí, obìnrin yìí. Èyí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà wọ́n bu ẹnu àtẹ́lù wọn, ẹnu kún ilé ìjọsìn yìí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n surrender, wọ́n ní àwọn ti ṣe àtúnṣe o. Mo ka gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ àti tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìjọsìn náà, mo kà sí ti gbòyìn látìgbà tó ti gborí ẹ̀rọ ayélujára kan. Mo ní wọ́n ti ṣe àtúnṣe. Àtúnṣe náà, ẹ̀kọ́ ojú lọ́nà rẹ̀ ó tẹ̀ ti jáde ní ẹ máa rí dáadáa. Èyí tí mo wá fi kẹ́yìn ẹ̀, òun ni bí mo ṣe ń gbóríyìn tí mò ń ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní diaspora, tí wọ́n wà ní òkè òkun, lẹ́yìn odi, ní ilẹ̀ òkèèrè, tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi owó ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn, tí wọ́n máa ń dìde ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ènìyàn wọ̀nyí láti rí Bàbá Gbàgede Ìmọ̀, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ tá a wà yìí, iléeṣẹ́ amóhùnmáwòrán tá a wà yìí. Ọ̀pọ̀ ìgbà làwọn náà máa ń ṣerúfẹ́ ìrànlọ́wọ́ yìí. Bákan náà, àmọ́ Àgbàlá Gabriel, àmọ́ Hamzat Oríyọmí, àwọn èèyàn wọ̀nyí làwa mọ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn tó máa ń dìde ìrànlọ́wọ́ fún ọmọlàkejì wọn tó kù díẹ̀ káàtó fún. Ọlọ́run dẹ̀ ń gbà ọwọ́ wọn, ó ń ṣe é bẹ́ẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ wà lẹ́yìn odi. Ẹ ṣé o, adúpẹ́. Mo tún ṣe ládùúrà fún yín pé làálàá yín, wàhálà yín kò ní já sí asán. Ẹ má jẹ́ ń ṣiṣọ́, kò ní já sí asán lórí lókè erùpẹ̀. Gbogbo yín lẹ máa kó èrè oko, lẹ máa kó délé. Wọn ò ní fi òkun yín ránṣẹ́ sí bíbá yìí o. Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí o. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Wò ó, má fàyè láfàjù o, kó má bàa já mọ́ ọ lọ́wọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa ọlọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe fi wọn léde fún yín láti máa rí wọn wò. Bákan náà, àti wà lórí ẹ̀rọ ayélujára TikTok, ẹ bá wa kàn, ẹ bá wa gbàbẹ̀kẹ́ kàn sí wa. Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ kẹ́ lè máa jẹ àwọn ìgbádùn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Lágbo Òṣèré wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ̀ngbọ̀n fi kàn sí. Happy new month, a kú oṣù tuntun yìí, ọdún tí à ń wò lọ́nà yìí á bá wa láyọ̀ nínú àlàáfíà. Ẹ̀ wọ́n ní fi ẹnikẹ́ni ṣe àwátì nínú ọdún tuntun. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ṣé láti Ó ti lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní.